Mo wá rí point oríṣi mẹ́rin nínú ọ̀rọ̀ K1. Àkọ́kọ́ point ni pé ọ̀rọ̀ wọn ganu sílẹ̀, wọn ò ganu sílẹ̀, kì í ṣe ọ̀rọ̀ tó jáde ní ìwọ̀yọ̀kìnní yìí, kì í ṣe ọ̀rọ̀ tó jáde ní ọjọ́ tí wọ́n ṣàdúrà ọjọ́ kẹta, kì í ṣe ọjọ́ yẹn ni ọ̀rọ̀ yẹn jáde o.
Allah.
K1 ní establish ẹ̀ pé bí wọ́n ṣe sin mọ̀mọ́ òun tán láàárọ̀ Wednesday làwọn àfáà kan ládùúgbò náà ti wá ń tò sẹ́nu ọ̀nà. Tí ó bàbá ru K1 gbé, ó ń tàn wọ́n ní nǹkan mẹ́ta. Kí n tó bọ̀ lórí pé ẹni tí ó bá bá gbé, ẹni tí ó bá bá gbé yóò ní nǹkan mẹ́ta. Tó bá jẹ́ pé láàrin àwọn olórin ló ti ń wá owó, tó o bá ń wá olórin tí máa ń ṣe sàrà, tí máa ń ṣàánú gan, tí máa ń náwó bí ìgbà tó nǹkan ò nídìí ẹ̀ lọ́dọ̀ Pasuma Alabi. Ẹni tí ó lè ṣàánú, ẹni tí ó lè ṣàánú, ẹni tí ó lè tì ọ́ débi re dọ́dọ̀ K1 The Ultimate. Gbogbo onífújì tá a wá wí látòkè délẹ̀ yìí, wọn àti ìtọ́ àwọn ọmọ ní hip hop tán kọrin.
Allah.
Àwọn ọmọ hip hop yóò wá sún mẹ́sìn tó nǹkan. Àwọn ọmọ ní hip hop ẹ mọ iye tó ti ní private aircraft inú wọn ni tó dá bàálù ní mélòó ní fújì ló ní bàálù.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbà mo tún dé.
أدام الله حياة الشيخ.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá ní share lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. At least ẹ bá wa share rẹ̀ 10 10 times. Ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ wá bá wa follow Alwazir page yìí. Méjì ní page wa tuntun, Alwazir là ń gbé síta lọ́wọ́ ni, á gbé kejì náà jáde ní next week. Ẹ dákun, gbogbo ẹni tí Ọlọ́run bá bùkún, tọ́lọ́run bá ń pé kó o bẹ̀ láyé, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin èèyàn láyé níbi ká foríjìnra wa láti rọ́nà lọ. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó lè téèyàn lè foríjìyàn ní kíákíá, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ o gbọ́dọ̀ dìlé rẹ̀ tó bá fẹ́ kẹ́nìyàn ó kẹ́kọ̀ọ́, tó bá jẹ́ pẹ́ni tó ṣẹ̀ lọ́hùn tààrà. Kí ni tí mo sọ débẹ̀? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé Sayyidina Umar. Sayyidina Umar, ọmọ ọ̀dọ̀ rẹ̀ kan ló gbé tíì dání. Umaru ní kó lọ prepare tíì, ó wá gbé tíì dání nínú jọ́ọ̀gì. Ìgbà tí ó gbé tíì jáde, àsìkò òrùn ti tó, Umaru ti ń sàlùwàlà. Ó wá gbé tíì yẹn dúró pé ó possible kó fẹ́ mu tíì yẹn kó tó lọ kírun. Umaru ò mọ̀ pé ń bẹ lẹ́yìn. Umaru sàlùwàlà, ó dìde báyìí, ó forí gba tíì gbóná ni.
Allah.
Umaru tó jẹ́ president gbogbo mùsùlùmí ayé ńgbà náà, everybody sì mọ̀ pé no nonsense ni Umaru, yóò mú ìdájọ́ Ọlọ́run wá láì bẹ̀rù tí ó tẹ̀yìn ẹ̀yọ́. Onígbóná bá dà sí lára, ẹrú yìí ti mọ tó ṣe. Ọwọ́ asáré mú àyà Kùránì kan wá: alladina yunfikuna fi sarrai wa darrai wal qasimina al-ghayza wal aafina anin nas wallahu yuhibbul muhsinin. Ó ní alladina yunfikuna fi sarrai wa darrai.
الذين ينفقون في سراء وضراء.
Ó lọ Kùránì ló sọ wípé àwọn tó dáa jù nínú ènìyàn, àwọn tó jẹ́ pé wọ́n máa ń fowó ṣàánú, wọ́n máa ń fowó tọrẹ lọ́jọ́ tára dẹ̀ wọ́n, lọ́jọ́ tára ní wọ́n, bára ní wọ́n, wọ́n máa ṣàánú, bára dẹ̀ wọ́n, wọ́n máa ṣàánú lọ.
في سراء وضراء والكاظمين الغيظ.
Wọ́n ní kọ́ sí nínú ẹ̀lẹ́gàìsà, àwọn tí wọ́n máa ń gbé ìbínú mì nítorí ìtọ́lọ́run.
والعافين عن الناس والله يحب المحسنين.
Wal aafina anin nas, àwọn tí wọ́n máa ń ṣàmójúkúrò fún ẹni tó ṣẹ̀ wọ́n. Ọlọ́run fẹ́ràn àwọn ẹni rere.
Allah.
Ó ka àyà yìí tán, Umaru bá gbójú òkè. Umaru ní tún àyà yẹn kà, ló bá ń tún kà ní kọ̀ọ̀kan: alladina yunfikuna fi sarra'i wa darra'i.
في سراء والضراء والكاظمين الغيظ.
Umaru ní nínú ìnira tó dá sí mi lára tí gbogbo ẹ̀yìn mi bóyìí, ọ̀yá gba owó yìí, mo mú àṣẹ Ọlọ́run ṣẹ. Wal qasimina al-gaisa, Ọlọ́run láwọn tó ń gbé bínú mi, mo gbé bínú mi fún ọ. Wal aafina anin nas, mo wá mójú kò fún ọ láyé àtọ̀run.
والعافين عن الناس والله يحب المحسنين.
Wallahu yuhibbul muhsinin. Ó ní látẹ̀yìn lọ, ó wá kú lẹ́rú, ó dọmọlúwàbí pátá pátá.
Allah.
Àwọn ẹni Ọlọ́run tá a kọ́sẹ́ nìyẹn. Gbogbo àfáàyè lórí ọ̀rọ̀ K1 The Ultimate, mo fọba tó ní wá bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ronú nǹkan mẹ́ta o. Nǹkan mẹ́ta la gbọ́dọ̀ ronú tọ́rọ̀ yóò fi gbọ́dọ̀ jù báyìí lọ o.
Allah.
Àkọ́kọ́ ni páwọn tó fẹ́ rẹ́rìn àwọn àfa mùsùlùmí pọ̀ o. Ẹ̀yin náà mọ wàhálà tá ń fà bọ̀, wàhálà táwọn kan já sílẹ̀ nínú ẹ̀sìn. Mùsùlùmí ó ń criticize Christian, Christian ń criticize mùsùlùmí, mùsùlùmí ń criticize traditionalist, àwọn náà ń dá padà fún mùsùlùmí. Bẹ́ẹ̀ ṣé wọlé yẹn, ẹ bá mi share, ẹ share jìnnà at least, ẹ bó far 10 10 times, ẹ bá mi share káwọn èèyàn lè jàǹfààní lecture yìí. Kí ni tí mo sọ débẹ̀ ni pé ẹ rántí bá a ṣe wà. Ọ̀kan nínú òwe Yorùbá ó ní bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́ wọn kì í dorí ìmọ̀dò.
Allah.
Wọ́n dẹ̀ máa ń dorí ìmọ̀dò, wọn kì í dáwùjọ ọkùn mọ́ ni. Wọ́n dẹ̀ máa ń dáwùjọ ọkùn mọ́, wọ́n mọ̀ wọn ara wọn ni. Mọ̀ wọn ara ẹ̀ lásìkò yìí fún majority àfáà tó jẹ́ àfáà mùsùlùmí ilẹ̀ Yorùbá. Àwọn kan ti dá wàhálà sílẹ̀ fún wa o. Àwọn tí wọ́n pín wa kélekèle tí gbogbo wa ò fi gbọ́ra wa yé, tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá á lè sọ̀rọ̀ in one voice, torí gbogbo wa ni ẹ ti pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ. Iná lélẹ́yìí ọwọ́ ọmọ náà lélẹ́yìí, ẹni tí ń kírun mọ́sálásí yọ wọ̀ ná, ẹni ó mú tẹ̀sùbá lọ yọ wọ̀ ná, ó ń jàlábí iná ní lọ, ó ń jà lásẹ̀ iná ní lọ, ẹni ṣòkòtò ẹ̀ kanlẹ̀ iná ní. Àwọn Súfí wọn ẹ ṣe mùsùlùmí, àwọn tẹ̀bílíìgì wọn ẹ ṣe mùsùlùmí, àwọn Ahmadiyya wọn ẹ ṣe mùsùlùmí.
Allah. Allah.
Wọ́n ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Ìyẹn ti tó ní reason pé tí wọ́n bá ń pè ní abẹnú yànyàn, èèyàn máa ń pa inú náà mọ́ ni. Tí wọ́n bá ṣépè fún yàn pé inú igbó ni wàá kú sí, tó bá tiẹ̀ fẹ́ púpù, tó bá mú ẹ délẹ̀, tó bá ka ẹ mọ́nú igbó, wàá dẹ̀ wọ́ọ̀dì sójú ọ̀nà. Bí kú bá tiẹ̀ ka ẹ mọ́bẹ̀, okun wọn ní sọ pé kú gbẹ̀yìn ẹ, inú igbó ló kú sí.
Allah.
Alladhina yunfikuna fi sarra'i wa dharra'i
في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
wal 'afina 'anin nas wallahu yuhibbul. Ọ̀pọ̀ èèyàn ló ń bi mí léèrè kí lẹ fẹ́ gbà lọ́dọ̀ K1 tí wàhálà yín fi pọ̀ tó báyìí. Èmi àsìbíbìnrin lèmi nàfa madulu ilà fìtọ̀má marọ́kàbá lọ àròjà mọ́tọ́ra tọ́ irun wàrítàfà ìlàkàmọ́ tọ́ra wàkà.
إن فا
Àsìbíbìnrin lèmi ìmọ̀tọ́lọ́ ń fún mi ó tó mi ìnàfà tó bá ti wúlò tó ṣàǹfààní madulu ilà fìtọ̀má. Kò sí nǹkan tí sọ̀yìn dẹni yẹpẹrẹ ju kéèyàn máa lérò pé eléyìí yóò fún mi ní nǹkan, tọ̀hún ó fún mi ní nǹkan, èyí ó yẹ̀yẹ́ ara ẹ̀, yóò yẹ̀yẹ́ ìran ara ẹ̀.
Allah.
Kí ni mò ń wá kiri? Àmọ́ o, àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ mí mọ̀ nǹkan méjì. Èmi kì í fẹ́ kíjà ó máa ṣẹlẹ̀, spirit mi ò ní gbà kí n má dá sí pé kálàáfíà ò jọba. Pápá eléyìí tó tó wá kó mi máa rìn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó mọ̀ mí mọ̀ dáadáa pé mi ò kì í fẹ́ kẹ́ni tó bá ga wálẹ̀. Anábì ní rí ọmọ sálásátà minan nas.
Sallallahu alayhi wa sallam.
Anábì ní ẹ ṣàánú èèyàn mẹ́ta dáadáa. Azizu qawmun dhalla, èèyàn pàtàkì tó wá dẹni yẹ̀yẹ́, anábì ní ẹ ṣàánú ẹ, ẹ má fi ṣe yẹ̀yẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wàgániyún iftakọ̀ra, anábì ní kò yí sí olówó tó dolòsì tí ò ní nǹkan mọ́, ẹ ṣàánú ẹ. Wa alimun bayna juhal, onímọ̀ tó bá rẹ̀ láàrin aláìmọ̀kan.
Allah.
Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹni tí ó bá bá ru K1 gbé, ó ń tàn wọ́n ní nǹkan mẹ́ta. Kí n tó bọ̀ lórí pé ẹni tí ó bá bá gbé, ẹni tí ó bá bá gbé yóò ní nǹkan mẹ́ta. Tó bá jẹ́ pé láàrin àwọn olórin ló ti ń wá owó, tó o bá ń wá olórin tí máa ń ṣe sàrà, tí máa ń ṣàánú gan, tí máa ń náwó bí ìgbà tó nǹkan ò nídìí ẹ̀ lọ́dọ̀ Pasuma Alabi. Tó bá jẹ́ pé ẹni tó olórin tó mọ iye àwọn àfáà tí dẹ̀ máa ná owó tí fi máa ṣe sàrà, ọ̀dọ̀ Pasuma ló lọ. Kò sí iye tó ń wò lé ná láti fi ṣàánú. Níjọ́ mo pàdé ní Ghana, iye tó rún mọ́ mi lọ́wọ́ mo rò pé owó kékeré ni. Èmi náà kàn kó àpò, mo rò pé náírà gan ni. Mo dé Nàìjíríà kí n tó rí pé dọ́là ni. Àtàwọn bòmíì ta ti pàdé, bọ́lọ̀ ń ṣe dá Àlàbí Pasuma nìyẹn.
Allah.
Tó o bá wá ń wá onífújì tó mọ iye àfáà tó ń gán fẹ́ dá àfáà tó gbọ́ orin ẹ̀ tí ọmọ wẹ̀ lórí gbígbà tó ń tọ́kẹ́, ọ̀ ń wá olórin fújì tí ó bẹ sọ̀rọ̀ tó lérò pé tíra ló ń kà ni, torí ẹ̀ ó sì sílẹ̀ pé káì wisdom lélẹ̀, tọ́wọ́ mọ iye àwọn àfáà dẹ́nu lọ́ba Saheed Òṣùpá.
Allah.
Tó bá wá ń wá olórin fújì tọ́lọ́run ṣàánú in a special way, àánú Ọlọ́run tí ń bẹ lára K1 kò common tọ́lọ́run máa ń ṣe fáwọn olórin ẹgbẹ́ rẹ̀. Àánú tó fẹ́ kọjá ntàdúrà lè fà, àánú tọ́lọ́run kì í wo ìwà tí ń bẹ lọ́wọ́ èèyàn kó tó ṣàánú ẹ̀, láàánú tọ́lọ́run gbé fún K1.
Allah. Oh, oh.
Ó tọ̀hún jẹ́ èèyàn rẹ̀ ni o, ó jẹ́ èèyàn kejì ni o, kò sí tọ́ka Ọlọ́run. Àwọn kan bẹ bẹ́ẹ̀ láyé, Ọlọ́run kan ṣàánú wọn, yóò gbé ọlá kalẹ̀ tọ́lá yẹn ó kọjá ń táwọn náà lérò. Tó bá wá ń wá ẹni tó lè fẹnu pọ́nyàn lé, tó lè fẹnu tún yàn ṣe, Tó lè fẹnu gbé èèyàn dókè, tó lè fi ẹnu tìyàn débi tẹ́yìn ó fi ráàánú, lọ́ọ̀dọ̀ K1 The Ultimate.
Allah.
Tó bá sì ń wá ẹni tí ó lè ṣàánú, ẹni tí ó lè ṣàánú, ẹni tí ó lè tì ọ́ débi re, dọ́dọ̀ K1 The Ultimate. Gbogbo onífújì tá a wá wí látòkè délẹ̀ yìí, wọn àti ìtọ́ àwọn ọmọ ní hip hop tán kọrin.
Allah.
Àwọn ọmọ hip hop yóò wá sún mẹ́sìn tó nǹkan. Àwọn ọmọ ní hip hop ẹ mọ iye tó ti ní private aircraft inú wọn ni tó dá bàálù ní mélòó onífújì ló ní bàálù. Táàbà sọ yìí pé ntẹ̀yìn ó jẹ ntí ó jẹ ní wá kiri àsìbíbìrin límì nàfà mọ̀gúnmùrí ńlá fi tọ̀má mọ̀rọ̀kọ̀ bá lọ àròjà mọ̀tọ́ra tọ́ irun wàrítàfà ìlàkà máa tọ̀ra wàkà.
Nínàfà ìtọ̀má àwàhà.
Nítorí náà ìṣẹ́ kì í wá ní tí kò níyì lọ.
Kò ní ìlọ,
Àbùkù kì í wá ní tí kò níyì lọ.
ní ìlọ, èrí lójú
Omi adágún àbẹ̀rí lójú. Èyí tí ń lọ tí ń bọ̀ ló mọ́ kànga.
ló mọ́ kànga
Àrànbọ̀ àrànbọ̀ lòṣùpá fi ní iyì kárí ayé.
kárí ayé
Ẹ̀dá tó níbi ìrètí ó lọ òsì ló ń falẹ̀ ẹsẹ̀ yóò sì rí.
yóò sì rí
Níjọ́ òsì bá kan tẹ́ǹtì sójú ilé.
sójúlé
Àyọ̀wọ́ náà sí débẹ̀ lọ́wọ́ wọn.
lọ́wọ́ náà.
Mọ̀jẹ̀ àbá wọn sì ń bẹ Olúwa mi.
Àmì ò máa jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi, má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi o, má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi, má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi.
Mọ̀jẹ̀ àbá wọn sì ń bẹ Olúwa mi. Mọ̀jẹ̀ àbá wọn sì ń bẹ o. Nínú pride ìran Yorùbá, tọba mi ṣàánú níbi tí ó gbà lérò, àánú tí ń bẹ lọ́wọ́ K1 The Ultimate kì í sòun ló ṣiṣẹ́.
Allah,
Àwọn tó bí ní adájọ́ síwájú Ọlọ́run. Irú àánú special bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ bá wádìí ẹ̀ títí, bí ó bá jẹ́ màmá ẹ̀ yóò jẹ́ bàbá ẹ̀.
Allah,
Ẹnìkan dájọ́ síwájú Ọlọ́run, lọ́lọ́run wá kó àjọ yẹn fún un. Àjọ tí ò ṣe ọkọjá pé mi mọ ka Kùránì fún, ọkọjá pé lágbájá ló ṣe tutù fún. Àánú Ọlọ́run tó bù háyà lọ́lọ́run dà kó K1 The Ultimate. Ẹ wá dákun, bí mo ṣe wá sọ lọ tí mo sọ bọ̀ bó ṣe rí yẹn, Al-Kùránì ń jẹ́ akúnfọ́síkún bí naba'in fatabayyanu. Àwa tá a já fà á, àwa tá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásítọ̀, àwọn tí ẹ jẹ́ traditionalist, ìṣesí wa pẹ̀lú àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn tí ẹ gbẹ́sìn rù, àwọn tí wọ́n ń tẹ̀lé wa mẹ́sìn, àwọn tí Islam wọn jiná àtàwọn tí Islam ò jiná tó nǹkan lára wọn, apá kan mùsùlùmí, apá kan nǹkan míì ni. Ẹ treat wọn bí gbàtẹ́ treat ọmọ tẹ́ bí ni o.
Allah,
Gbogbo ọmọ ò lè rí bákan náà. Ó ń bẹnu ọmọ tí bàbá ẹ bá dájú mọ́ láàárín gbangba ta, ọmọ yóò dákẹ́ ni, kódà yóò mọ̀ mi jáde lójú. Ń bẹnu ọmọ tí bàbá ẹ bá jágbe mọ́ ní gbangba ta, yóò sọ pé àdájì kí ló ṣẹlẹ̀ náà, why, kí ni mo ṣe fún yín tẹ́ fi jágbe mọ́ mi? Ń bẹnu ọmọ bẹ́ẹ̀. Àwọn ọmọ kan sì ń bẹ kọ́lọ̀ mọ́ bò wá nírú ẹ̀, tí bàbá ẹ bá jù kan sí yóò ju mẹ́ta padà.
Allah,
Ó tìtì ọmọ kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run bá fún ni. Gbogbo ọmọ ò lè rí bákan náà délẹ̀. Ọlọ́run tó dá wa sáyé kọjá gbogbo wa léèyàn rẹ̀, kọjá gbogbo wa léèyàn bì. Ó ti gbogbo wa wọnú ara wa ni, a mánéjì ara wa ni.
Allah.
Ẹnìkan ọ̀dà tán láyé. Ta lẹni tó dáa tán láyé? Kí ló ṣe fọlọ́run tá a fi gbà kó o dáa tán? Àlùkùránì ní ń já kó fọ́ sí kúńbì nà báyìí.
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا
Ọlọ́run mo pè yín tẹ́ gbàgbọ́ lódodo. Ń jẹ́ kó fọ́ sí kúńbì nà báyìí fatabayyanu.
فتبينوا
Àlùkùránì ní tẹ́ bá gbọ́ information kan táwọn èèyàn bú ayé ń spread ẹ̀ kiri, fatabayyanu, try to ascertain the truth. Wá òdodo kan kó sì rí òdodo gbámúbá.
أن تصيبوا قوما بجهالة
Kẹ́ ẹ má bàa lọ kó àìmọ̀ kan tí yẹn bá àwọn míì látara àìmọ̀ kan, kẹ́ ẹ má lọ mú àwọn kan sórí burúkú.
فتصبحوا نادمين.
Àlàmà fa àlètún náà kẹ́ ẹ má bàa padà dẹni tí ọmọ kábàámọ̀ nígbà tá ẹ bá wádìí kí ló ṣẹlẹ̀.
Allah,
Mo pe K1 The Ultimate, wọ́n gbé call, àjọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ mẹ́rin ló jáde nínú ọ̀rọ̀ K1. Ẹ̀yin àfáà, ìdí tẹ̀ fi gbọ́dọ̀ bínú nìyẹn.
Allah,
Ó hàn nínú ọ̀rọ̀ ẹ̀ ó wà disturbed pé kí lè léyìí tó ṣẹlẹ̀ yìí. Ó tún wá hàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìgboro, ó tún hàn bẹ́ẹ̀ náà pé kò tún wà disturbed.
Allah,
Méjèèjì lẹ́yìn òrì tí wọ́n bá mọ ọ̀rọ̀ sọ́ọ̀dì dáadáa. Mo wá rí point oríṣi mẹ́rin nínú ọ̀rọ̀ K1. Àkọ́kọ́ point ni pé ọ̀rọ̀ wọn ganu sílẹ̀, wọn ò ganu sílẹ̀, kì í ṣe ọ̀rọ̀ tó jáde ní ìwọ̀yọ̀kìnní yìí, kì í ṣe ọ̀rọ̀ tó jáde ní ọjọ́ tí wọ́n ṣàdúrà ọjọ́ kẹta, kì í ṣe ọjọ́ yẹn ní ọ̀rọ̀ yẹn jáde o.
Allah,
K1 ní establish ẹ̀ pé bí wọ́n ṣe sin màmá òun tán láàárọ̀ Wednesday, làwọn àfáà kan ládùúgbò náà ti wá ń tò sẹ́nu ọ̀nà ilé òun. Òun fún wọn ní nǹkan tóun lágbára. Òun rò pé wọ́n á túká, wọn ò túká. Ó dé lẹ́fù kan tóun ní wọ́n má jẹ́ kan wọnú géètì mọ́.
Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù. Àárọ̀ yìí náà ni màmá kú, wàhálà ṣe wá pọ̀ tó báyìí. Àárọ̀ ọjọ́ kejì òun wà pẹ̀lú ẹni táwọn ẹjọ́ ń sọ̀rọ̀, ló ń kàn fi yẹn ṣe example pé kó wá wo àwọn àfáà yẹn wọ́n ṣe ń dà wọ́n láàmú, wọ́n ga ẹnu sílẹ̀ tó ń wí. Àwọn tí wọ́n wá bá wọn níjọ́ òkú wọlé kì í sàwọn tí wọ́n sìnkú o, kì í sàwọn bàbá ìmáàmù o. Àwọn àfáà kan bẹ tí wọ́n ti fìtínà ayé òun rí tẹ́lẹ̀, tí wọ́n ti fẹ́ yọ ayé lẹ́mìí òun, àwọn ni wọ́n ń tò sẹ́nu ọ̀nà tòun. Kì í ṣe àwọn àfáà tí wọ́n wá ní ọjọ́ kẹta lòun bá wí. Ó láwọn àfáà náà ó ti máa mọ̀ bí àwọn àfáà wẹ́rẹ̀ kan ṣe máa ń ṣe tí wọ́n máa dàyàn láàmú. Èmi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, ìyẹn ló jẹ́ kó wọ́n determine pé àdúrà ọjọ́ kẹta àwọn àfáà tó lóko tí wọ́n níyì lára, tí wọ́n ní stain òun lójú àwọn àlejò òun, àwọn lòun ó pè, lòun fi pé gbogbo ẹni tó wà. Àwọn àfáà yẹn lòun bá wí. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti jáde láti àárọ̀ ọjọ́ kejì ọjọ́ tí màmá kú. Ọ̀sán ọjọ́ kejì yẹn lèmi lọ kí K1. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni fídíò yẹn go viral. Kódà kálẹ̀mí náà rí fídíò yẹn kí n tó lọ ni mi ìbá tí lọ. Mo ti kúrò níjẹ̀bú, mo ti dé Ìbàdàn mi kí n tó máa rí fídíò yẹn kó tó máa go viral lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Eléyìí tó túmọ̀ pé ọ̀rọ̀ tóun sọ níbẹ̀ tí wọ́n bá lọ wò òun ò sọ wípé wọ́n á ganu sílẹ̀, wọ́n ganu sílẹ̀. Past tense ni, kì í ṣe future tense. Ètò mi pé tó ti ṣẹlẹ̀ kọjá ni, kì í ṣe pé gbogbo àfáà lòun kó pọ̀. Àwọn tó fẹ́ yọ ayé lẹ́mí òun táwọn bọ̀ ń bá di ilé òun ní tóun ní òun fún wọn bẹ̀ẹ̀ kò tẹ́ wọn lọ́rùn.
فساد
Mo bọ̀, ìyẹn ló jẹ́ kóun ṣe nǹkan, ló jẹ́ kóun sọ̀rọ̀ yẹn. Number 3, ibi tóun ti ń sọ̀rọ̀ yẹn, òun sọ̀rọ̀ yẹn faintly, òun ò attach any importance mọ́. Bí ìgbà tó ọ̀rẹ́ méjì ń sọ̀rọ̀ tàbí ẹni tó close mọ́ yàn, àwọn family members òun sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ló ń kàn sọ̀rọ̀ yẹn pé láti ìgbà tí màmá ti kú, wọ́n lọ lé bàbá mi, wọ́n lọ lé màmá mi, ọ̀dọ̀ mi náà wá ganu sí. Àwọn àfáà yẹn lòun rìvásì. Ọjọ́ kẹta, àdúrà ọjọ́ kẹta ò tí ì dé, kò tí ì ṣẹlẹ̀. Káwọn èèyàn lọ wo ọjọ́ tí fídíò yẹn jáde, wọ́n á rí wípé kò tí ì ṣẹlẹ̀. Nọ́mbà 4 níbẹ̀ ni wípé ta ló sọ pé òun ọ̀ka àwọn àfáà kún? Ta ló sọ pé òun yẹ̀yẹ́ àwọn àfáà? Tóun ọ̀bá ká àfáà kún ni, òun ò ní gbé màmá òkú màmá òun táwọn sin láàárọ̀ ọjọ́ yẹn kóun wá gbéra immediately pé mo gbọ́dọ̀ lọ pọ́n àfáà kan lé. Tóun bá pọ́n àfáà kan lé, gbogbo ayé ló, gbogbo àfáà lòun ti pẹ́lẹ̀. Òun ọ̀gá ò mọ implication pé òun fi òkú sílẹ̀ ńlé, òun tó yẹ káwọn èèyàn máa wá kí, òun wá dìde, òun lọ bá Mufti Diyar, òun lọ bá wọn ṣayẹyẹ tí ọmọ tí wọ́n ti ń lọ lé ọkọ àbí tí ń fẹ́ yàwó. Káwọn èèyàn kan tiẹ̀ gbé yẹn síbẹ̀ pé sóun ọmọ yìí àfáà lòun ṣe lé. Number 5, níjọ́ tí wọ́n ń ṣàdúrà yẹn, òun gbọ́ngbọ́n kóun mọ́ jókòó táwọn àfáà, tó bá jẹ́ pé òun hẹ́tì àwọn àfáà ni, òun lè lọ jókòó síbòmíì. Òun dà mọ̀ pé gbogbo èèyàn ńláńlá tí ń wá wọn bọ̀, wọ́n wà báwọn bí òun jókòó, òun lè fowó sílẹ̀ fáwọn àfáà náà. Bẹ́ẹ̀ àwọn jọ jókòó ni láti bẹ̀rẹ̀ dópin gẹ́gẹ́ bí respect fáwọn àfáà. Kí ló wá fà á táwọn èèyàn fi wá ń ṣépè fóun báyìí? Ó wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ni màá wá bẹ gbogbo àfáà ilẹ̀ Yorùbá pé kán mú dání, pàápàá jùlọ àwọn tí wọ́n ka ọ̀rọ̀ yẹn kún ju bó ṣe yẹ lọ. Ó wá sọ fún mi pé ẹ bá mi sọ fún wọn o, àwọn kọ́ ni mo ń bá wí o, mi bá wọn wí o, àwọn àfáà tó wá ń dà mí láàmú ládùúgbò ni o, mi bá wọn wí o. Màá wá fẹ́ kí àwa àfáà máa bẹ̀ wá pẹ̀lú orúkọ Ọlọ́run, máa bẹ̀ wá pẹ̀lú Alukur'an, máa bẹ̀ wá pẹ̀lú Baiteratik. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ tó sọ yẹn pé mi bá wọn wí o, ẹ jẹ́ àkàkún pé ó ti bẹ̀ wá. Ẹ jẹ́ àkà bẹ́ẹ̀ wípé ó ti bẹ̀ wá. Bàbá ń sáré pé ká má kú, bí kú bá lòun dé, ìyẹn nìkan kọ́ ló kọ́ máa kúrò láyé. Fàkbálí máa dìrà mọ́ yàtí kàmú tàdìrà.
Ìbá ìdàkà fi máa
kọ̀ọ̀lá ó fàjàrọ̀.
Ìbá ìdàkà fi máa fàjàrọ̀.
kọ̀ọ̀lá ó Imam Safi.
Ìkìlọ̀ máa dìrọ̀ mọ́ yàtí kàmókò tẹ̀dìrọ̀.
Man yàtí kàmú
Máa yàtí kàmókò tẹ̀dìrọ̀.
Ẹni tó wá bá ẹ tí wá ń rojọ́ kò tí ì sọ pé sọ́rí o. Ìmáàmù ọ̀kan náà àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá a tẹ̀lé nu. Ẹni tó wá bẹ́ẹ̀ tí mú excuse wá kò tí ì sọ pé sọ́rí. Ìkbálí máa dìrà. Accept àròyé tí ń sè yẹn. Man yàtí kàmú tẹ̀dìrà. Ẹni tó wá bá ẹ tí ń rojọ́. Ìbá rà
Ìbá ìdàkà fi máa fàjàrọ̀.
kọ̀ọ̀lá ó fàjàrọ̀.
Ìbá عندك فيما قال فجر.
Ìbára ìdáka tó kódà tó bá jẹ́ pé òdodo ló sọ, àwòfájàrà, kódà bó parọ́, ọwọ́ pé rojọ́ náà accept ẹ̀ bíi pé apology ni.
لقد أعطاك ما يريدك
Yorùbá kàgọ́ èrò
وقد يجعلك ما يأتيك مستترا وقد يجعلك ما يأتيك مستترا.
yáàfin kàmúsí tẹ̀tìrán wàkọ́dí àjálàkàmọ́ yàáfin kàmúsí tẹ̀tìrán. Afánilà àkọ́dí àtọ́
لقد أعطاك ما يريدك ظاهره
ó ti ṣe tiẹ̀ mú yorùbá kàgọ́ ìrù ẹni tó jẹ́ pé ọmọ inú rẹ̀, ọmọ tí ń bẹnu rẹ̀, àmọ́ lọ ó play game pé mo fẹ́ràn ẹ̀ síta, eye service, ó ti tẹ̀lé ọ, ìwọ mọ́tò tún wò mọ́ pé kí ni ń bẹ nínú ẹ̀.
لقد أطاعك
وقد يجعلك ما يأتيك مستترا وقد
Lakọ́dí ajálàkà máa ń yà fún kàmùsì tẹ́tìrà. Ibi tí mo wá lọ nìyẹn. Lakọ́dí ajálàkà máa ń yà fún kàmùsì tẹ́tìrà, ẹni tí ń yọ ọ́ bú lẹ́yìn, ẹni tí ń ṣẹ̀ ọ́ tí ò gbé sí gbangba, tó jẹ́ pàwọn èèyàn ni wọ́n wá gbé sí gbangba, kọ̀rọ̀ ní tí ń ṣẹ̀ ọ́, kò pariwo síta. Lakọ́dí ajálàkà, ìyẹn náà ti gbé ẹ tóbi, ó ti pín ẹ lé. Gba excuse tó bá mú wá, àkìbálí máa dé rọmọ yá tí kàmú
ما يأتيك مقتدرا إذا عندك فيما قال
kọ́ọ̀lá ó fàjàrọ̀,
إذا عندك فيما فجرا.
kọ́ọ̀lá ó fàjà. Ẹ̀yà fààyè ẹ̀jẹ̀ amójú kúrò nítorí ìdí mẹ́ta tí máa padà sọ.
اقبل معاذرا ما يأتيك مقتدرا.
Ẹ̀yà fààyè ẹgbà kìlọ̀ mẹ́ta tí ń padà mention nínú wáàsí tí ò ní gùn yìí. Ẹ jẹ́ ká mójú kúrò, ẹ jẹ́ ká ṣàforíjìn, ẹ dákun. Kódà K1 tó sọ̀kan, ọkàn tèmi lè má gbà yẹn gbọ́, ó ṣe é ṣe kó rí bẹ́ẹ̀.
الله
Wàláhì làbí mi ò sẹ́ni tó máa ń record èèyàn, ó ṣe é ṣe kó rí bẹ́ẹ̀. K1 ní kíní fídíò tí wọ́n ṣe yẹn, wọ́n lọ gé àwọn expert ni wọ́n gé síra wọn ni. Mi ọ̀rọ̀ yẹn ò lọ direct bẹ́ẹ̀ yẹn, ó láwọn àròyé kan tí mo ti kọ́kọ́ ṣe tó explain ní stand mi, bẹ̀tẹ̀ wọ́n gé àwọn nǹkan kan, wọ́n jọyìn rẹ̀ tẹ́yìn ò lè mọ̀ pé wọ́n jọyìn rẹ̀. K1 wí bẹ́ẹ̀, ó wá jòjòjò ọjẹrọ ìmbára ìndàkà fi mọ́,
فيما قال فجرا إن عندك فيما قال فجرا.
ìmbára ìndàkà fi mọ́, kọ́lá ò fàjà. Ẹ wá dákun, ganu sí ganuology, àwọn ganu wí gbogbo nta ẹ̀rí ẹ wí, gbogbo nta ẹ̀rí ẹ pé ẹni ọlọ́rọ̀ ti sọ pé yẹn àfa àyè kọ́ lòun bá wí.
Ganuwi Ganusi.
Ó láwọn àfa tóun bá wí náà, wọ́n mọ̀ páwọn lòun bá wí, wọ́n jìnnà síbi tóun gbé.
Allah
Ó lẹ́nu mi dẹ̀ wá láàárọ̀ ọjọ́ tíyà kú, tóun gan ò tí ì mọ bó láṣẹ gbéyà, ẹlòmíì ti sáré dé tí ò dẹ̀ ní nǹkan kan tí ó ṣe ń bẹ̀ ju pé ó wá fàyè dáhùn láàmú lọ. Ó wá gbà lọ́wọ́ òun fún wọn, kò tẹ́ wọn lọ́rùn, wọn tó takú ló jẹ́ wọn sọ yìí pé wọ́n gànú síbẹ̀. Ẹ wá dákun, ọ̀rọ̀ ń bẹ lórí ìyẹn náà. K1 the Ultimate, tó bá dọjọ́ míì, ọjọ́ rẹ orí Ọlọ́run láyé, by favour ni, not by labour, by mercy ni, not by merit.
Allah
Tó bá jẹ́ pé merit lọ́lọ́run fẹ́ lò ní K1, ẹ lè má wà bí ẹ wà lé ní o. Àwọn kan lọ sí School of Music, wọ́n gba PhD, ẹnìkan ò mọ̀ wọ́n nínú kọ̀rọ̀ yàrá wọn. By favour ni, Ọlọ́run ló ń favour èèyàn, kì í ṣe labour.
Allah
President Buhari, certificate secondary school rẹ̀ wọn ò rí dọ́là, ó ló ti sọnù sọ́dọ̀ àwọn sójà. Secondary school certificate wọn ò rí. Àmẹ́ni tó jẹ́ fáìsì ẹ̀, odidi professor ni, tí ò gbọ́dọ̀ má ṣe yẹ sá níwájú ẹ̀. Ló jẹ́ kí n sọ pé by mercy ni, not by merit. Èmi tí mo ń ṣe wá sí ń sin táyé ń gbọ́ mi, kí n wá sọ pé mi ni mo mọ kéwú jù, no, it's by mercy. Àánú Ọlọ́run ló lé mi bá lẹ fi ń gbọ́ mi. Kì í ṣe pé mi ni mo mọ̀rọ̀ sọ, kì í ṣe pé òyìnbó ni mo gbọ́ jù, kì í ṣe kéwú. Ọlọ́run kan ni mo ṣàánú ẹ, ó dẹ̀ ń ṣàánú mi, mo dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah
Tó bá wá rí bẹ́ẹ̀, K1 the Ultimate, nínú tọ́lọ́run ṣe fún ẹ, ẹ máa ná, ẹ má wẹ̀yìn wò, ẹ máa rò nírò pé tó bá jẹ́ pé ẹ̀yin làwọn tí wọ́n wá jókòó ka ẹnu ọ̀nà yín yẹn, tẹ̀yin lọ jókòó ka ẹnu ọ̀nà ẹlòmíì, kí lẹ fẹ́ ṣe fọlọ́?
وأنفقت دراهم
Allah.
Mọ́ bọ̀, mọ́ bọ̀, kí ló fẹ́ ṣe fọlọ́run?
بعد صمتي
Tọ́lọ́run bá láòṣà àtọ́lífà kí ìrọ̀ mẹ́fìlálẹ́dí àtọ́ ìdí alisa káàtàkà sùkúrọ̀ líláì fi mọ́ àbáka
Ẹ̀dẹ̀ àtọ́ka àsùkúrọ̀
أباك
láòṣà àtọ́lífà kí ìrọ̀ mẹ́fìlálẹ́dí àtọ́ ìdí alisa káàtàkà sùkúrọ̀.
àtọ́ ìfàkìrọ̀ ìsìlálẹ́dẹ̀ àtọ́ka.
Owó tó ọba ná fáwọn èèyàn tó fi ṣàánú, líláì fi mọ́ àbáka, máa fi ṣàánú fáwọn èèyàn.
Yẹ́nì sàkàtàkà sùkúrọ̀ àkà.
Máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí oore tó bùn ẹ tí ò bùn ẹlòmíì.
Láwùṣà láwùṣà àtọ̀ ìfàkẹ́rọ̀ mísìlálẹ́dẹ́ àtọ̀ọ̀ká.
Lọ́ṣà àtọ̀ ní fàkìrọ̀ mìtìlálẹ́dí àtọ̀. Tó bá wù Ọlọ́run ọba ni Ọlọ́run ọba fún àwọn tí wọ́n wá ń tọrọ àgbè yẹn, ìbágbé tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ fún wọn pé kí wọ́n náà wá wò.
Allah.
Ọlọ́run ò ní dá ọ padà sẹ́yìn.
Àmín.
Lọ́ṣà àtọ̀ ní fàkìrọ̀ mìtìlálẹ́dí àtọ̀ọ̀ká.
Àtọ̀ ìfàkẹ́rọ̀ mísìlálẹ́dẹ́ àtọ̀ọ̀ká.
Ìyẹn lẹni tọ́lọ́ bá ń kẹ́sì gbọ́dọ̀ máa ronú.
Allah.
Ọgbọ́n kọ́, wàláyé ọgbọ́n kọ́. Àwọn kan bẹ tí wọ́n máa ń kún orin wá fáwọn olórin. Ọkìnrin tí ń pè wọ́n, àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n kọ orin, àwọn ni wọ́n mú ohun tí wọ́n á fi gbé, wọ́n dẹ̀ wá tà fẹ́yìn. Àwọn kọ̀ǹpọ́sà wọ́n dẹ̀ wá tà fẹ́yìn. Ẹ̀yin lè fún wọn ní 500,000, wọ́n máa jó lọlé níbi ìgbà tí wọ́n rówó rí. Àmọ́ tẹ́yìn bá kọ orin yẹn níbì kan, yóò wá dàbí ìgbà tẹ́yìn kan ò kọrin rí láyé. Bílíọ̀nù ọmọ wa rọ́ọ̀lù bílíọ̀nù. Kí n Wàsíù Àyìndé Màsà, ayé tẹnìkan ń yọjẹ, tẹnìkan ń yọjẹ, ayé tẹnìkan ń yọjẹ, lẹ́nìkan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Ńyọ́jẹ́ ńyọ́jẹ́ ní Jésù.
Orin yín ni èèyàn máa ń yọ ayé jẹ ni. Èèyàn kì í gun ayé bí ìgbà téèyàn gun ẹṣin kútùpà kútùpà kútùpà.
Ayé tẹnìkan ń jẹ.
Ọlọ́run ò ní jẹ́ yín bọ́, ẹ̀ẹ́dẹ̀ ní jayé lọ ẹ̀yìn.
Àmín.
Àmín.
Olówó tó lówó tí ọ̀nà àbùkù ara ẹni. Anábì ní yakulu ní ìsánú máa lí máa lí máa lí fàlẹ́kàlì máa lí lẹ́lẹ́dí àkàntà fàfúnáìtà.
Sallallahu alayhi wa sallam.
Ènìyàn máa pariwo pé billions mo ní lákàntì, billions mo ní lákàntì. Anábì ní kí ló jẹ́ tiẹ̀ nínú owó eléyìí tó ti fi jẹun tó ti yàgbẹ́ ẹ̀dànù ní tiẹ̀, èyí tí bẹ́ẹ̀ báńkì ọlọ́lọ́mọ ẹni tí ọ̀nà.
Oh, oh.
Àwọn àkàntà fàfúnáìtà, èyí tó ti fi jẹun ló ti lọ. Àwọn tasọ dákítà fà àbùkẹ́ìtà, tàbí eléyìí tó fi ṣàánú àwọn èèyàn tó padà wá bá níwájú Ọlọ́run.
Allah.
Gbogbo tá a bá fi ṣàánú èèyàn láyé, adájọ́ síwájú Ọlọ́run ni. Láwùṣà àtọ̀lẹ́ fàkìrọ̀ mẹtẹlálẹ́dí àtọ̀.
Mísìlá lẹ́dí àtọ̀ọ̀ká.
Àdánwò méje níbẹ̀ lára olówó tó yahun.
Allah.
Àdánwò tó ga méje níbẹ̀ lára olówó tó yahun. Ọ̀kan nínú àdánwò tí ń bẹ lára olówó tó yahun, màá fi yòókù pamọ́. Olówó tó yahun lè kó bá àwọn ọmọ ẹ̀ tí ń bọ̀ lẹ́yìn. Àwọn ọmọ ò ní mọ̀ pé bàbá lọ́lọ́run fún lóore tí ò fi ṣàánú. Gbogbo ẹ̀yin olówó ayé, kéwà nìkan kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ máa fi ṣàánú, ẹ máa ná kò lè tán, àmọ́ ẹ fọpọlọ sí i.
Allah.
Ọlọ́run ti sọ yìí pé látẹ̀jọ́ alíyàdá kàmá látàn ilà ọ̀nàkùn má sàún pò ní ṣàánú, wàlá tabsutu kulla boston, má sì ná gbogbo tó ní lọ́tán kó ọmọ wa kọ́ náà wọ́n mú mi wá, Ọlọ́run lè má mú mi wá. Fọ́tẹ̀kùn màlúù mọ́ màdúrà kọ́ máa padà dẹni èébú nígbà tó o bá lówó lọ́wọ́ mọ́.
Allah.
Ẹ wá dákun àwọn àfáà, kí ló wá jẹ́ ganuọ́lọ́jì wọ́n ganu síbì. Ẹni tó sọ̀rọ̀ ó ti sọ pé àwọn àfáà ayé kọ́ ló ń bá wí, àwọn àfáà tí wọ́n máa wá disturb òun ni ládùúgbò dẹ̀ ni wọ́n wà. Kí ló wá jẹ́ kọ́rọ̀ yóò go viral? Àkọ́kọ́ ní tó jẹ́ kó go viral, K1 the ultimate, kọ́lọ́ mọ́ tì í ṣubú, kọ́lọ́ mọ́ sì gbàgbára lọ́wọ́ ẹ̀, kọ́lọ́ ń jáwọn ọmọ rẹ̀ ó jùlọ lójú ẹ̀mí ẹ̀.
Àmín.
Ah, K1 lọ́tà.
Àmín.
Àwọn ọ̀tá K1, àwọn tí ń retí dáadáa rẹ̀ kí má wí mí, wọ́n pọ̀ gan. Ọ̀tá ní olóṣèlú bẹ́ẹ̀, àwọn tí wọ́n ti jọ fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú ní Lagos State, ní Ogun State, wọ́n bẹ́ẹ̀. Ọ̀tá sọ̀hún nìkan ni tí wọ́n ń lara K1, wọ́n ń bínú ẹ̀, wọ́n ń lara ẹ̀ pé wáì tó jẹ́ wọlé yìí wọlé léyìí, ìjà lára kì í tán bọ̀rọ̀. Àwọn náà ń bẹnu ẹni tó sáré spread yẹ. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ fújì, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ obìnrin, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ owó, wọ́n ń bẹnu ẹni tó fọ́n ká. Àwọn kan wá wà bẹ́ẹ̀, àwọn àfáà gan-an kìíní yẹn lọ́wọ́ láti spread. Tí wọ́n bá ń ṣàdúrà pé ogun ológun, ọlọ́mọdé àfa ogun ológun mọ́ra wa, àwọn àfáà ni o. Ogun tí ọkàn wọn lọ́wọ́ kan yín lẹ́sẹ̀, ọ̀rọ̀ tẹ́ yẹ kẹ́ gbogbo wọn gbọ́ kákàdá ẹgbẹ́ kan ká ṣe bí ìgbà tá a rí. Ẹ mọ̀ wípé tí ìjọ kan bá lórúkọ láyé, tẹ́ ẹ bá ń bẹ láàárín crisis, tí ẹ bá ń bú ẹ, ọmọ rẹ rìn ní o, kódà bí ń dùn ẹ. Tó o bá ti jápọ̀ tá a rẹ, ó mọ̀ pé tí ń dùn ẹ nìyẹn, ibẹ̀ ni ọmọ ti gibọ̀. Ẹ ti gbé sójú jù, ẹ ti gbé sára jù. Ẹni ó lọ̀rọ̀ ló jáde ló sọ yìí lónìí, ó dẹ̀ proof ẹ̀ with proof pé àwọn àfa àdúgbò ni tó dẹ̀ lẹ́lẹ́rìí. Kí wà tó sàwọn àfa àdúgbò bí òun gbé nìkan, àwọn míì náà ń bẹ nílùú Ìjẹ̀bú Òde látẹ̀kọ́ tí wọ́n ń jayayé lẹ́mìí òun. Ẹ̀yin àfa, ẹ̀yin lẹ fọ́n ká pẹ̀lú pẹ́ ń pariwo rẹ̀ jù. N tí ń ṣe àwọn àfa ni pé a rò pé ojú táwọn èèyàn fi ń wo àwọn àfa lánàá tó fi ń wò wá lẹ́nìí, ojú yẹn ti yàtọ̀. Àtìgbà tẹ́nìkan ti jáde. Ẹ dákun, gbogbo ẹ̀yin àfa tẹ́ ń ṣépè fún K1 the ultimate, ibo lẹ wà nígbà tẹ́ ń ṣépè ilé bàbá wa Kamaludin Al-Adabi?
Kí ló dé tí gbogbo wa jáde báyìí? Ìgbà tí ń ṣépè fún bàbá Sheikh Adam Abdullahi Al-Alori rahimahullah rahmatan wasi'a, tí ẹni bàbá ló dẹ̀sìn rú, ibo lẹ́wà ń gbà náà? Ìgbà tí ń ṣépè lé bàbá Muyideen Bello pẹ̀lú aṣọ ihram, ibo lẹ́wà nígbà náà? Ìgbà tí ń bú ọba wa lù Ìlọrin, ibo lẹ́wà? Wọ́n bú bàbá wa ìmáàmù lù Ìlọrin, ibo lẹ́wà? Kí ló dé tẹ̀ wú gbogbo orú èpè yìí jáde àti bínú burúkú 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 yìí? Kí ló dé tẹ̀ ẹ̀fọ́ jáde? Ẹ̀ ń bẹ̀rù kọ́mọ́fẹ́nu bàtí yín jẹ́ ń gbà yẹn. Ẹ wá rẹ̀ ni tó lórúkọ tẹ̀ bìlíf pé bàbá Sọ́ọ̀lù wọn ò bí dáa kọ́ jáde. Ẹ jẹ́ ká wà jọ́ sínú gbogbo ohun tá a bá ṣe. Ọ̀pọ̀ wa ò tó wá mọ òṣèlú ayé. Ẹni tó dá wàhálà sílẹ̀, tó bú gbogbo àwọn bàbá yín, tó yẹ̀yẹ́ gbogbo àwọn bàbá yín, tó ṣépè, tó ní ká ẹ lọ sankan, kò sí ní tẹ́ fòun ṣe, kódà bí pé yẹn ń jà wẹ́rẹ́wẹ́rẹ́ tí gbogbo ayé sì mọ̀, tó ní kò sí ní tẹ́ fòun ṣe, ẹni yẹn lọ ọ̀dọ̀ K1, ó tún kẹrù ọkẹrù kú òun bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo wọn ti píìkì mídẹ́lì pé kò sí ní tẹ́lẹ̀ yọ lọ sọ fún K1 pé fọkàn balẹ̀, kò sí tí wọ́n ṣe tí wọ́n máa ṣépè, wọ́n ṣépè fóun jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní nǹkan kan, kò sí nǹkan kan tí ó jẹ lára wọn. Immediately téèyàn bá ti ríru yẹn lèèyàn sáré withdraw.
Allah.
Mú bọ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó kọlu ẹni tó kọlu ẹni tí ò gbádùn lọ́jà. Wọ́n wá gbé lọlé, wọ́n wá gbé lọlé ẹjọ́. Ó wá délé ẹjọ́, ó wá rí i pé ẹnìkan tóun ti fọ́ láǹtà rẹ̀, ẹnì yẹn ń lọ lọ́lẹ́, ló ń bá kọlu láǹtà bá fọ́, òun sì mọ̀ pẹ́ dáhùn mọ̀, ló ń bá sá lọ. Wọ́n wá gbé délé ẹjọ́, wọ́n gbẹ́jọ́ pé tó kọlu ẹnìkan wá. Ó wá délé ẹjọ́ lọ́wọ́ àrípádájọ́ gangan lẹ́ni òun kọlu láǹtà rẹ̀. Ojú ẹsẹ̀ ló withdraw kéèsì. Ó ní ọ̀rẹ́ wa tí mo kọlù, mo gbà pé mo jẹ̀bi, já lọ lé ká lọ sẹ́tù rẹ̀, ní tí ń bá fún ọ máa fún ẹ.
Allah.
Èló lọ fẹ́ gbà? Mọ̀jà àròjọ́, dákun, mọ̀jà àròjọ́, aláàgbọ̀dọ̀ rojọ́, ọmọ ìyá ni wá. Èló ló fẹ́ gbà? Toró ti mọ̀ pé ẹni tó ń fún ẹyin láǹtà rẹ̀ ládájọ́. Àwa ariwo ẹ̀ àtúntètè pík fàkìbálì máa àdìrọ̀ máa ń yá tí kàmú tẹ̀dìrà.
Ìbára ìdàkà fi máa kọ̀dà ó fàjàrọ̀. Ìbára ìdàkà fi máa kọ̀dà ó fàjàrọ̀.
Àwa tá a kojú ogun nígbà tí wọ́n bú bàbá mi, my greatest mentor, bàbá mi Mudirul Markaz, Fadilatu Sheikh Habibullah Adam Abdullahi Al-Alori, hafidhahullahu wa ra'ah. Nígbà tí wọ́n bú bàbá, gbogbo àwa tá a jáde, àwa yẹn ni mo mọ̀ lọ́kùnrin.
Allah.
Ọ̀kan lọmọ ń bẹ́ńbẹ́ Adébáre, ọkùnrin 25, bàbá ń Bàrígà ń bẹ́ńbẹ́, president gbogbogbò Ìlọrin. Kódà Ustaz Adégúnwà ó wà ń bẹ́ẹ̀, àtàwọn míì tá a jọ ọ̀rọ̀ jáde, àfa oníkùránì, àfa níyìíkáyé, gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé àwọn náà ń sọ̀rọ̀ lẹ́yìn ọmọ bàbá Lágége Sheikh Jackman nílùú Ìlọrin, tó bá jẹ́ pé gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn, á lò tọ́ bẹ́ẹ̀. Torí ń jọ tí ẹni tó pe rẹ̀ mùsùlùmí dánwò, tó pe rẹ̀ láàfáà tó dánwò, wọ́n jáde tì. Ẹtì majority ẹ̀yìn èèyàn yìí ò jáde tẹ́lẹ̀. Kódà ó fi dórí bàbá agbára omi, àwọn náà jáde nígbà yẹn. Gbogbo àwọn wọ̀nyẹn, ẹ̀yin yìí ẹ wá rí wá sí Àyìndé lẹ wá bẹ̀rẹ̀ sí sẹ́ ìpè. Ibo láti kásá ìpè yìí? Ibi tí máa ń sọ tipẹ́ pé ta lẹ́ni tó sọ fún yín pé kẹ́ ẹ bú yàn, kẹ́ ẹ àtáàkì èèyàn, kẹ́ ẹ ṣépè fún yàn ni wọ́n fi mọ̀ yín lẹ́ni tí ń sọ òdodo. Látọjọ́ tí mo ti ń ṣe wá sí, ẹ̀yin tẹ̀bẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times. Látọjọ́ tí mo ti ń ṣe wá sí, ẹ mú wá sí mi kan jáde bí mo ti bú ẹnìkan straight tàbí mo ṣépè fún.
Allah.
Al-Qur'ani wala tuti kulla halafin mahin, má ṣe tẹ̀lé àlàáfì ẹni tí máa ṣépè, tí ọmọ búra, tí ọmọ ṣépè láwọn èèyàn, wàláì ó sọrí bú ni, wàláì ó ṣe kíní kan ni, mahin ni ẹni yẹ̀yẹ́ o tó ló ń bá dáadáa lè kàṣẹ́ ní kí mọ́tò yòókù délẹ̀. Tádájọ́ níbi ká máa ṣépè lé àwọn èèyàn. Tá a bá ti rí nǹkan tí ń bí wa nú báyìí, a wàá sọ̀rọ̀ àwa gandan lọ́nà láwọn wá ṣépè. Wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum jahiluna qalu salaman walladhina yabituna li rabbihim sujadan wa qiyaman. Al-Qur'an wa ibadu Rahman, àwọn ẹrú èmi Ọlọ́run ọba oníkẹ́ tí mo recognize, alladhina yamshuna ala al-ardi hawnan, àwọn tí wọ́n rìn lọ lórí ilẹ̀ bí ìgbà tí wọn ò jẹ́ nǹkan kan, ayé ọmọ pé wọ́n ní nǹkan, àwọn ọmọ gbára pamọ́.
Wa idha
Wa idha khatabahum jahilun, táwọn tí wọn ò kéwú, tí wọn ò mọ̀ nípa Ọlọ́run, tí ẹ bá sọ̀rọ̀ sí wọn, qalu salama, wọn ni àlàáfíà Ọlọ́run kó máa bá yín o, kò yé ni, kò yé ni, àlàáfíà Ọlọ́run kó máa bá yín o, kò yé ni, ní tí wọ́n wí nìyẹn. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ẹni tó dá ọjọ́ 7 tó ní láàrin ọjọ́ 7 tó o bá ẹ̀dá kò bí ọjọ́ 7 yẹn bá kọjá tí nǹkan kan ò ṣe ń kọ́ báyìí. Àwọn bàbá wa tí wọ́n sọ̀rọ̀ láyé dọ́hùn tí wọ́n ṣe bẹ́ẹ̀, Àwọn jura wọn lẹ̀ fọlọ́ ni, wọn wá mọ́tò, wọn wálé, wọn wá aṣọ, wọn wá kánjá kankan nú ayé ju pé kọ́lọ̀ ń sáyọ̀nù sáwọn.
لقد كان لكم في
Sáwọn bàbá yìí ló wá fi èmi àti ẹwé. Èmi ń gun Prado, mo tún wá mọ́tò míì, mo tún wá mọ́tò míì. Ń bẹ nínú wa tó ní mọ́tò mẹ́jọ, ń bẹ nínú wa tí ń pààrọ̀ aṣọ mẹ́rin lójú lóòjọ́. Àwọn bàbá yìí ó gbà wẹ̀ kólẹ̀ ọdún ni. Bí sẹ́rí àṣewọ́ọ̀nù wọn pé ẹ gbọ́dọ̀ gbà wẹ̀ kólẹ̀ ọdún, wọ́n pa á. Wọ́n làwọn da àwọn fi dájọ́ síwájú Ọlọ́run.
لقد كان لكم
Ẹni tó jáde tí ń ṣépè, ẹ dákun, kí ló dé tọrọ káyín lá nílùú kan ju gbogbo ìlú yòókù lọ báyìí torí Ọlọ́run? Ẹ bàbá wa tó yẹ ká ẹ gbèjà wọn níjọ́sí, ẹ jáde ẹ gbèjà náà.
Allah.
Gbogbo ọjọ́ táwa ń lọ kóòtù, tá ń pò yí kóòtù àárín yìí ń bẹnu yín títún gbowó lọ́wọ́ ọmọkùnrin yìí nígbà yẹn, títún lọ yọ gba owó lọ́wọ́ ẹ̀ nígbà yẹn, àárín yín nígbà yẹn, àárín yín. Ó ṣe wá jẹ́ pé nísìn ọ̀rọ̀ tó yẹ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú, ẹ dẹ̀ wá mú lógo ganu sí ẹ fi tẹ̀ á la. Ọmọ olórin tí ń bẹ́ òkè yẹn, ẹ gbórin tọkọ fún yín ni ìfẹ́ kọrin yẹn kí n má ba popularize ẹ̀, ó tiẹ̀ ti popular tẹ́lẹ̀, òun náà tún fa tiẹ̀ yọ jáde, ẹ̀yin lẹ fà á. Nbára yín dákà fi mọ́.
فيما قال فجرا.
Nbára yín dákà fi mọ́.
فيما قال فجرا.
Bí mo ṣe kìlọ̀ fún wa lọ́jọ́ síre lórí ọ̀rọ̀ Davido tí wọ́n lọ́lọ́ kọrin ọlọ́lọ́ mosque, tí gbogbo wọn jáde tí wọ́n ń ṣépè, wọ́n ń ya gbogbo pósítà rẹ̀. Mo kìlọ̀ ń gbà yẹn, mo ní this is not the best way to correct someone. Ẹni yóò ní listen sí, yóò believe pé ètò òun ni. Let him see the reason tí ò fi yẹ kó ṣe tó ṣe yìí. Ẹ dákun, sọ ní kí wọ́n má gbórin Davido mọ́tò ní àárọ̀ yìí, ẹ̀yin gbáǹkó tó lọ rẹrun plane mi lẹ́ni tó yẹ kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sùúrù explain fún kó realize mistake ẹ̀, kó náà wá ní ẹ fún mi nílẹ̀ kan kí n bá yín kọ́ mọ́sálásí. Wọ́n á sọ fún yín pé ìpìlẹ̀ àwọn tó bí Davido mùsùlùmí gbogbo wọn ni. Kí ló dé tí gbogbo wọn kò ní Ìsìlámù lẹ́ẹ̀kan náà? Kí ló dé tí wàhálà le kankankankan báyìí? À ń bá ilé yìí jà, à ń bá tọ̀hún jà, àwa gángan tó wá sẹ́tù láàrin ara wa. Nbára yín dáká fi mọ́.
فيما قال فجرا.
Nbára yín dáká fi mọ́.
قال فجرا.
Let always try to show the radiant part of Islam. We need to show the beauty aspect of Islam. Let's showcase the beauty aspect of Islam instead of all these ugly incidents and utterances.
Allah.
Ẹ já gbé ẹwà Islam jáde tí ó wu àwọn míì, tí Islam ó fi wù wọ́n. Kì í ṣe èpè, kì í ṣe àti ìlérí asán tẹ́lómi ò lè mú fún kúrò lójú kan náà tó wà, tí ó sì máa pòun pàṣẹ fún sánmà. Ẹ jẹ́ àsìkò yìí, àsìkò tá a gbọ́dọ̀ fi ẹwà Islam tá a gbọ́dọ̀ fi hàn ní. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju wal yawmal akhir wa dhakara Allah kathiran. Laqad kana lakum fi rasulillahi, ó ti wà fún yín lára Ànábì wa Muhammad, uswatun hasana, a good example worthy of emulation, worthy of copying. A good example is there for you in the Holy Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Àpèjúwe tó ga jù ó ti wà lára ànábì fún yín. Ọjọ́ wo la tó fẹ́ jọ ànábì? Tí wọ́n bá ń pè yẹn ń ṣe súnà, ẹni tí ń kọ́pì bá ànábì ṣe ń sáyé ni. Ẹ mú èèyàn méjì kan jáde tá ànábì ṣépè fún. Abu Lahabi ṣépè fún ànábì, Ọlọ́run ló bá dá èsì padà, ńlọ́fà tàbátì àdá. Ẹ má jẹ́ káwọn èèyàn ọmọ yẹ̀yẹ́ tàbátì àdá tẹ̀ ń pariwo yìí. Ẹ̀yin tẹ̀ ń pariwo ẹ̀sẹ̀ nínú àkàlẹ́ ẹ̀ lọ́wọ́ ṣe ṣiṣẹ́ ẹ̀sá. Igi mélòó lẹ ti fi dá? Wọ́n ń fún Ìsìláàmù lápẹ́ báyìí, kí lẹ rí fi dánwò? Àwọn olóṣèlú ń dà wá láàmú lọ́tọ̀ lọ́sì, mélòó lẹ rí nǹkan kan ṣe lórí ẹ̀? Islam ojú tí wọ́n fi ń wo àwọn àfáà láyé ẹjọ́ nǹkan ni wọ́n fi ń wò wá sí o. Ẹ má gbàgbé pé arákùnrin kan ti wá àtàkà orúmọ àwọn àfáà, táwọn tí wọ́n ṣe mùsùlùmí ti ń wò pé sọ àwọn àfáà òjò báyìí náà lọ, tí wọ́n ò sì mọ̀ wípé òwe Yorùbá ní ọmọdé burúkú bojú ẹ̀yìn òjọ́ kọ́ ní mú ni o. Nínú òwe Yorùbá ó lè má jẹ́ ti Islam. Kí ni tí mo sọ débẹ̀? Ibo la kọ́pì ànábì dé? Gbogbo ẹni tó jáde tí ń ṣépè tí ń bèébú, ẹ wá wọn tó ṣẹlẹ̀ sànábì o. Òun la sì sọ pé a fẹ́ kọ́pì, òun la sọ pé a fẹ́ jọ. Ànábì sá lọ sí Táàkìf nígbà tí wọ́n fara ní nílùú Mẹ́kà. Ó wá sá lọ sí Táàkìf, ó rò pé wọ́n á gbà òun sílẹ̀, wọ́n á fóun nílé, wọ́n á fóun ní asylum kí Islam ó lè gòkè. Kó tó débẹ̀, àwọn fámìlì ẹ̀ ìran Kùráìṣì ní Mẹ́kà wọ́n ti rán àwọn èèyàn tí wọ́n ti gẹ̀ẹ́sìn síwájú ẹ̀ lọ sọ́dọ̀ ọba rẹ̀. Wọ́n ti lọ dínà mọ́, wọ́n ṣe ìbàjẹ́ tó pọ̀. Ànábì débẹ̀, wọn àjọ farabalẹ̀, òkúta ni wọ́n fi sìn jáde. Wọ́n ń sọ lóko bí ìgbà tí wọ́n ń sọ olè lóko ni.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lé ńgbà tó rí pápá àwọn òka láti bá òkú ń bá ànábì bẹ̀ táwọn tí ẹsẹ̀ wọn ò bá wọ́n wá di ajá. Ajá lé ànábì, ànábì sáré jànà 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 jànà. Ara òkú tí wọ́n sọ mọ́ ànábì ọba níwájú orí, ẹ̀jẹ̀ bo gbogbo ojú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí ànábì wá dé bọ́dà ló wá ṣàdúrà mọ́ lè gbàgbé táwọn mùsùlùmí ń lòdò ní àárọ̀ yìí láti fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa ní Allahumma ilayka ashku dáfà quwwati wa qilata hilati wa awani ala nas anta rabbi wa anta rabbul mustad'afin ila man takiluni ila ba'idi yatajamuni amu ila aduwwi malaktahu amri. Ànábì ní Ọlọ́run mi ò, ilayka ashku dáfà quwwati. Kánábì ò tó wí bẹ́ẹ̀, abala kọ sílẹ̀ pé Jìbìrìlù sọ̀kalẹ̀ wá látòkè sánmà, látòkè sánmà. Ó là nábì, ìwọ làwọn èèyàn fòkò bá ojú ẹ̀jẹ̀ báyìí. Ha! Pàṣẹ fún mi ilẹ̀ Táìfì kí n sọ bẹ̀dẹ́rú. Ọlọ́run mi ní kí o pàṣẹ, tó bá jẹ́ pé n tó fẹ́ nìyẹn, màá sọ ìlú yẹn dẹ́rú láàrin a seconds, àtẹwúrẹ́ àtẹ̀yìn àti kòkòrò ọbẹ̀ kò ní jẹ́ nǹkan mọ́ láyé.
Allah.
Níta nábì sọ fún Jìbìrìlù ni pé mi ò bẹ̀ ọ́ níṣẹ́. Ànábì wa dojúkọ lọ́hùn pé Ọlọ́run, ìwọ ló gbé Jìbìrìlù dìde pé kó wá gbè mí níjà. Allahumma adi qaumi fa innahum la ya'lamun. Ọlọ́run bá mi fọ̀nà mọ́ àwọn ọ̀ràn yìí, wọ́n mọ̀ pé mi lànàbì wọn ni, tí wọ́n bá mọ̀ ni wọ́n ní sọ mí lóko. Ìrẹ́ Jìbìrìlù, tí n bá ní kó pa wọ́n rẹ́ ń sìn, wọ́n parẹ́ tọmọtọmọ àtìrán tí ń bọ̀ lẹ́yìn ni. Táwọn ò bá ṣe tèmi lẹ́nìí, àwọn àrọ́mọdọ́mọ wọn lè padà wá ṣe tèmi.
Sallallahu alayhi wa sallam.
Ìlú Táàkì fòun lọ́wọ́ di ìlú Islam lẹ́nìí, ọ̀kan nínú state tó wà lọ́ndà Saudi Arabia ni. Anabi wa ní Allahumma ilayka ashku da'fa quwwati. Ọlọ́run, mú pariwo wá sọ́dọ̀ rẹ̀, ọ̀lẹ ni mí Ọlọ́run. Wà wá ní alanas tí a bá ń pè yẹn tí a wà kí lata ìlàtì bí bó ṣe jẹ́ pé mi ò ní plan, mi ò lọ́gbọ́n, mi ò lété, mo pariwo rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Bó ṣe jẹ́ pé mo wà nú ẹni tó yẹpẹrẹ jù láyé, mi yẹpẹrẹ ní ẹ̀ńdà òkò bò mí, iṣẹ́ rẹ̀ náà mo jẹ́ débẹ̀, mo pariwo rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Wà wá ní anta rabbi wa anta rabbul mustada'afin. Ìwọ lọ́lọ́run mi, ilẹ̀ lọ́ba àwọn tó bá jẹ́ ọ̀lẹ bí irú mi báyìí. Ilá man takilu ni, ibo ló tó fẹ́ lé mi lọ́ba Ọlọ́run? Ilá ba'idi yatajamu ni, sáwọn tí wọ́n jìnnà sí mi, tí wọ́n fẹ́ pa èmi àti gbogbo mùsùlùmí ló tó fẹ́ lé mi lọ́ọ́ bá ni. Amú ilá àdówìn malaktawu amúri, àbáwọn ọ̀tá mi tí wọ́n fojú hàn lọ́ fẹ́ kí wọ́n máa kọ̀ǹtró ayé mi. Anabi wa ṣàdúrà yẹn, ó wá parí ẹ̀ síbi pé walastu ubali in lam takun biya ghadabun alayya. Tí ilé Ọlọ́run ọba ti bínú sí mi, èmi ò kíá, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ Ọlọ́run títí tó fi yọnu. Wáyé ní àwọn dùbí nuri wájú ìkìlẹ̀ di asrakatibi inzulumat. Ìmọ́lẹ̀ ojú ẹ̀ tí ó tàn yàrá sọ́kùnkùn tí ó sì dì mọ́lẹ̀ ni mo fi bẹ̀. Wasọ́lá bí amúrò dunya wal akhirah. Ìmọ́lẹ̀ ojú ẹ̀ tó máa ń tún ọ̀rọ̀ ẹ̀dá ṣe láyé àtọ̀run ni mo fi bẹ̀. Má jẹ́ kí n rí ìbínú rẹ̀, má jẹ́ n rí dààmú dààbò èyí tí wọ́n ṣe yìí kéré, ìbínú rẹ̀ Ọlọ́run lọ́ga jù ń sánmà. Má jẹ́ n rí ìbínú rẹ̀ Ọlọ́run. Anábìrin Ọlọ́run ní kàkẹ́ pẹ̀lú àdúrà tómi ẹkún. Ó wá padà sí Maka, òru ló fi yọ padà sí Maka. Mọ́júmọ́ ọjọ́ kejì lọ́lọ́run rán Jìbìrìlù sí pé lọ́ọ́ gbé wá ìrìn àjò tẹ́nìkan ò rìn rí láyé, kọ́ wá rìn, kọ́ wá rí èmi Ọlọ́run ọba ní sátì ọ̀la, kọ́ wá sálámọ̀ sẹ́mi Ọlọ́run lókè sánmọ̀. Ìrìn àjò tó jẹ́ pé tẹ́ ẹ bá gbẹ́rùn pléènì dání lẹ́yìn 5,000 years lẹ́ẹ̀tọ́ kan ibẹ̀. Ànábì lọ ọbẹ̀ láàrin alẹ́ sàárọ̀, ó dẹ̀ mú gbogbo ìròyìn wá tí sáyẹ̀nsì ò dẹ̀ lè púfù ẹ̀rọ ǹdí pé n tó sọ pé ń bẹ ń sánmọ̀ kọ̀ọ̀kan ò síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
N ti ń jẹ́ àwọn àfáànù, ẹni tá a láàjọnu, ẹni tí wọ́n kàn lóko, tí wọ́n ṣe gbogbo ẹbí ìdánu sí ni wọ́n wí, làwọn ń ṣépè rẹpẹtẹ tó báyìí, là ń fọmọ rẹ̀ ṣépè, là ń fìyàwó rẹ̀ ṣépè, ṣé ká tó lùzì òun náà? Ṣé Islam ara rẹ̀ tí ì pé tẹ́lẹ̀ tẹ́ tó wá fẹ́ tì sí ibì kejì? Ẹ fura pé à ń lùzì ọ̀pọ̀lọpọ̀. Mo gbọ́ prógráàmù Bàbá Takú ti Jésù, ẹkú làákàyè bẹ́ẹ̀ tí prógráàmù yẹn gbomi jẹ́ lójú mi, bí ó ṣe jẹ́ pé olórí ẹlẹ́sìn Christianity ní ò ní làákàyè báyìí tí ó mọ̀ sí wa létí pẹ̀yìn mùsùlùmí ẹ fura, ẹ fura, n ti ń ṣe yín yìí kì í ṣe lásán. Ẹ̀yin mùsùlùmí ẹ fura, àwọn èèyàn ń ya kó nú ẹ̀sìn yín. Bàbá Takú ti Jésù, ẹ̀yin máa padà sí ibi.
Àmín.
Ọlọ́run bá mi dúró tì yín, aṣọ agbára yín ò ní dọ̀lẹ́.
Àmín.
Níwọ̀n gbà tí ẹni tí kì í ṣẹlẹ́sìn yẹn bá ń káànú ẹ̀sìn yẹn, ó yẹ kéèyàn ó sí ọpọlọ sílẹ̀ pé a ti ń ṣe mistake. Àwa nìkan kọ́ là ń bẹ láyé, àwa nìkan kọ́ lẹ́lẹ́sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá. Kí ló dé tó le tó báyìí? À ń bára wa jà, à ń bẹ́lẹ́sìn mí jà. Bẹ́ẹ̀ nìkan bá ṣe mistake kékeré báyìí, instead tá a fi daṣọ bò ó, ṣe é lérò pé gbogbo táwọn àfáà ń ṣe ganuology wọn ò ní ṣẹ́ lọ́wọ́? Ṣe é lérò pé kò sí ẹnu Christianity? Wọ́n ń daṣọ bò nǹkan wọn ni. Sí ò sí ẹnu traditionalist ni? Wọ́n ń daṣọ bò nǹkan wọn ni. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ ni. Àwọn ń daṣọ bò tiwọn, wọ́n dẹ̀ ń bẹ́yìn fẹ́ tiyín síta. Àdẹ̀ronú káwò wípé Tẹ̀kúlù lillahi madha.
Iná tẹ̀lé kọ́ takunu lillahi madha.
Iná tẹ̀lé kọ́.
Ṣàgẹ́rìtà nafusaka fi ma la tadriku takunu lillahi madha.
Iná tẹ̀lé kọ́
Takunu lillahi madha.
Iná tẹ̀lé Ẹ wá rí i ní parí, gbogbo ẹ̀yin àfáà, mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
kọ́.
Ẹ má jẹ́ ó di nǹkan tí wọ́n fi mọ́, wọ́n ti fi ń bú Islam, wọ́n ti fi ń yẹpẹrẹ Islam.
Allah.
Mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ gbàgbé ọ̀rọ̀ K1 The Ultimate. Ọwọ́ tó sọ jáde tèmi gbọ́ yẹn, ẹ dákun, ẹ kà á kún pé ó ti ṣe, ó ti sọ pé òun sorry, ó ṣe sorry, kò ṣe sorry, ẹ fi yókù lẹ̀ fọlọ́. Tó bá possible, ẹ̀yàn delegate kan náà bá kó lè mọ̀ yí pé ẹ̀ tí òun dànù. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ yìí fi wáyé? Kí ló fẹ́ gan-an? Ẹ mọ̀ bóyá òun gangan ní problem tarẹ̀ tó need attention yín tó yẹ ká ìrànlọ́wọ́. You don't know. Ìpìlẹ̀ tó wà fi ń kún tara tiẹ̀ lánìí nǹkan kan ò lè níwò ẹ̀sìn. Kò sẹ́ni tó ní gbogbo nǹkan tán láyé. Á ní nǹkan tí ń tọ́bù òun náà lásán náà lérò pé wà aggressive níjọ́ ìnáwó yẹn ni. Nǹkan kan ṣẹlẹ̀ tóun náà ò lè sọ fẹ́ nìkan ni. Bẹ́ẹ̀ àfa àbákúra yín lọ bàtẹ̀ bí ó ṣeé ṣe kó sọ fún yín. Bàbá wa kílẹ̀ Ìjẹ̀bú, bàbá wa ìmáàmù wa kílẹ̀ Ìjẹ̀bú, iṣẹ́ tẹ̀ ń ṣe bọ̀ látẹ̀yìn ni Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Mo mọ nǹkan mẹ́rin mọ K1. Èèyàn líle ní K1. K1 ó believe nínú brain ẹ̀ púpọ̀ jù. Adley ló fi máa ń trust ẹlòmíì. K1 fẹ́ràn owó gan bí ọmọ Ìjẹ̀bú. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ má bínú o. Ọ̀fẹ́ bọ́mọ Ìjẹ̀bú ṣe fẹ́ràn owó, fẹ́ràn owó bọ̀ háyà. Ó ní nǹkan tọ́lọ́run fi dá ìlú kọ̀ọ̀kan. Ìjẹ̀bú, mo tọrọ àforíjì o, torí mo tún bá lu yín ní Ramadan. Àmọ́ K1 fẹ́ràn owó pọ̀. Bó jẹ́ ṣe dáa kéèyàn fẹ́ràn owó náà nìyẹn, bẹ́ẹ̀ kéèyàn fẹ́ràn owó kó tó máa ná ń ló dáa. K1 ó wà highly principled. Ntọ́ba ni wọ́n ṣe ni ó ṣe, tí ọba ní ṣe ẹ̀ létí o, ẹ̀ lè force ẹ o. Ntọ́ba fẹ́ ṣe ni ó ṣe. Ẹni tí ó bá change decision yẹn yóò mú wálẹ̀ ni o. Ẹni tí bá ń súnmọ́ K1 nítorí kó lè rówó gbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run má jẹ́ ọ̀rá síbẹ̀ o. Ó bẹ Ọlọ́run kọ́ran ọ sí ni tọ́lọ́run bá rán K1 sí yàn, ó lérò kó jẹ́ kú mi tó jápọ́ ló bá jẹ́ pọ́ lọ́run ló ràn sí ọ. Bẹ́ẹ̀ tó bá kànáà owó, báwọn èèyàn wa bí wọ́n ṣe máa fọwọ́ di owó, ọmọ nípa ìdí ẹ̀, ọmọ nípa ìdí ẹ̀, kọ́lọ́ mọ́ ti ṣubú ni.
Àmín.
Kọ́lọ́ wọn tún bá wa fà sókè jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Kọ́lọ́ wa dá wọn ọmọ rẹ̀ ọ̀yanjú tó nǹkan lọ lójú ẹ̀mí ẹ̀. Kọ́lọ́ mọ́ pa ìyàwó ẹ̀, ọlọ́mọ bà business ẹ̀ jẹ́.
Àmín.
Mọ́ ti K1 ṣubú Ọlọ́run, mọ́ fi sẹ̀sìn, mọ́ yẹ̀yẹ́ ẹ̀.
Àmín. Àmín.
Kò sẹ́ni tó dáa tán láyé. Àwọn tèmi lè sọ nípa K1 ní tó bá ti wá nírú wọn, tó o bá fẹ́ kẹ́ ẹ jà, má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, má dé expect anything. Ọlọ́run ní kò sọ fún kó ràn sí ẹ. Bọ́lọ́run bá rán K1 sí ẹ, ó lérò pé o gbé oògùn fún jẹni níbi tí ọmọ tí màá ran àwọn èèyàn lọ́wọ́ dé. Ẹni Ọlọ́run bá rán sí, ẹni Ọlọ́run bá sì rán sí ni. Bàbá ti wá nírú èèyàn bẹ́yẹn, ẹ mọ ọgbọ́n tẹ́ fi mọ mú wálẹ̀. Gbogbo ọmọ ò lè rí bákan náà, gbogbo ẹ̀dá ò lè rí bákan náà, pàápàá jùlọ mọ̀mọ́ tó bí lọ́jáde láyé. K1 The Ultimate, ẹ fura, ẹ tó kún fàdúrà dáadáa. N tó ń ṣẹlẹ̀ tẹ̀léra wọn yìí, ọ̀kan nù nǹkan mẹ́rin ni. Ó possible kó jẹ́ pé progress kan bọ̀ lọ́lọ́run kan ti àwọn nǹkan yẹn síwájú. Khasa iná lè mí náà ní aláàkọ́ náà tẹ̀lé lè mí àní. Àwọn orin ńlá kan bẹ tó jẹ́ pé problem mọ̀ síwájú ẹ̀. Ìkejì, ó possible kó jẹ́ pé ẹ ti sẹ́lọ̀n níbì kan, tọ́lọ́ nǹkan ń wò pé ẹ jẹ́ kí n fún ní wọ́nì. Ìkẹta, ó ṣeé ṣe kó jẹ́ pé màmá tó bí yẹn ẹni Ọlọ́run ni, ẹni tọ́lọ́run gbà lẹ́rú ni. Kíkúrò láyé ẹ̀ lọ́lọ́run kan fẹ́ ká ẹ mọ̀ pé irin ńlá kan já kúrò lára yín. Ó lè jẹ́ pé ní gbogbo nǹkan yẹn fi tẹ̀léra wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ kún fàdúà. Yorùbá máa ń pòwe, wọ́n ní èsùn òsè kókò, ẹ̀wù orí ẹ̀ lè sún sí.
Allah.
Ìkookò àtajá ni wọ́n jọjọ́ rẹ̀. Kìnìún tó jọ̀gá wọn, ó wá lóun fẹ́ kọ́lé. Nínú òwe àlọ́ àlọ́ ilẹ̀ Yorùbá, ó ní kan lọ já koríko wá tóun àfi kọ́lé. Ajá dẹ̀ ti sẹ́ kìnìún tẹ́lẹ̀, ó mọ̀ pé tó bá rí òun yọ pàǹjẹ́. Ó wá lọ bá ìkookò, ọ̀rẹ́ mi, ràn mí lọ́wọ́, tí n bá já koríko lọ, ọ̀ràn di méjì. Ó ní kò sí nǹkan kan, lọ já koríko tiẹ̀ àti tèmi kó kó jọ, àjọ máa wá rù lọ sílé kìnìún. Tó bá kù díẹ̀ tá a máa débẹ̀, nínú òwe àlọ́ àlọ́ ilẹ̀ Yorùbá, not reality, bẹ̀ tó kọ̀yàn lẹ́kọ̀ọ́. Tó bá kù díẹ̀ tá a máa dé ilé kìnìún, koríko tiẹ̀ àti tèmi, èmi ò gbèrú. Ìwà wa kó sínú koríko yẹn, kò ní mọ̀. Tí n bá ti débẹ̀, tẹ́mi bá ti sọ koríko yẹn sílẹ̀ gbàá báyìí, koríko tèmi ni Kí n tó sọ pé koríko tajá nì, ìwọ bẹ́ jáde nu koríko, yóò ti mọ̀ pé koríko tiẹ̀ nìkejì. Tó bá bí mi léèrè, máa ní mi ìmọ̀ bó ṣe débi koríko tèmi, ìwọ̀nba ló lè halẹ̀ mímì ìkókò mọ́. Wọ́n bá jọ àbí wọ́n bá déwájú kìnìún, kìnìún búramúramù, ó kí wọn káàbọ̀. Ẹ̀rù bà ajá nínú koríko, ajá bá ṣèkì bọ́dì. Kìnìún ní ìkókò, èṣù ń ṣe é o, iwájú mi náà lọ wà ní koríko rẹ̀ tó ń rí mi fi ní ṣèkì, ẹrù orí ẹ̀ ń ṣèkì. Kìnìún ìkókò, ìkókò wá dá lóhùn nínú òwe Yorùbá, ó ní èṣù òsè kókò kìnìún ọba o, ẹrù orí rẹ̀ lèṣù ń ṣe, ẹrù tí ń bẹ lórí ó dàbẹ́ ni pé èṣù ń ṣe, èṣù òsè kókò, ẹrù orí ẹ̀ lèṣù ń ṣe o. K1 the ultimate, ẹ ní ṣubú, ẹ ní di ayé wẹ̀yìn, ẹ ní dẹni àná, ẹ ní dẹni wọ́n mọ̀ tọrọ oúnjẹ fún lábáríkà Al-Qur'an. Ẹ lọ mú Islam yẹn lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ṣe súnmọ́ Ọlọ́run láti pilẹ̀ káwa ti mọ̀ yín, ẹ tún súnmọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ má torí nǹkan kan tó ṣẹlẹ̀ kẹ wá lẹ́sùn sẹ́yìn fún Islam. Ọlọ́run lẹ́sìn kì í sàwọn àfa o. Èmi ò rojọ́ tèmi níwájú Ọlọ́run, ẹ̀yin náà ó jẹ́jọ́ tiyín níwájú Ọlọ́run, àwọn àfa náà ó jẹ́jọ́ tiwọn níwájú Ọlọ́run. Ọmọ akéwùgbàrú wí tó
Ó wí tó.
mo ní kí ẹ má ṣe kà nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀rù wá.